Káàsán sir.
Báwo ni?
Fine sir. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ pe uncle mi wá sí i. Tí bá ti pè wọ́n wá, màá ṣe wípé ara mi ò Ẹnì kẹ́ gba 50,000 lọ́wọ́ a máa fún yín ní ẹ̀tọ́ ní.
She what?
Ọ̀rọ̀ ọmọ yìí ó ti sú mi, ó tójú sú mi. Ọmọ yìí ò mọ mẹ̀mẹ́ o. Dókítà, ọ̀rọ̀ ọmọ yìí ti sú mi.
Yeah?
Bó ṣe ń pariwo inú òun ló ń pariwo pẹ́yìn òun ló ní ara ń dùn òun. Kódà gan, ọmọ yìí ò mọ mẹ̀mẹ́. Ká ní ọmọ yìí mọ mẹ̀mẹ́ ni, kò ní máa bá mi dán pàlàpàlà o.
Wẹ́, kí ni nǹkan tí ó lè máa ṣe tó fi ń pariwo ẹ̀yìn ẹ̀yìn? Kí ni tó lè máa ṣe bẹ́ẹ̀ yẹn?
Bóyá ń pariwo inú kàn òun ló ń pariwo menstrual pain, ló ń pariwo ẹ̀yìn o. Ṣé òun nìkan ni? Ẹ kò sọ ọkọ tá a lè ṣe báyìí. Tó bá yẹ pé tọ̀rọ̀ lówó dé ni ká ètè mọ̀ nǹkan tá a tó. Àǹtí mi ò sí nílé, wọ́n lọ sábì jọ, wọ́n sọ ọ́ tì mí ni kéèyàn mọ̀ nǹkan tó máa ṣe ń sìn.
Well, anyway, a máa kọ àwọn oògùn kan fún yín. So ẹ máa lọ rà ní chemist àbí 16 náà máa tà fún yín. Ṣùgbọ́n Well, alright, owó oògùn yẹn mi ò tiẹ̀ mọ̀ etí wọ́n máa tà bí i like 15 or 16, something like that náà máa tà fún yín.
Fún yín.
Ṣùgbọ́n pẹ̀lú owó iṣẹ́ wa ń bí wá, ẹ kàn just fún wa ní bíi 50.
Ayé mi
Torí Ọlọ́run, ẹ tètè bá mi treat ẹ kódógùn yẹn náà lè máa pa kí ètè kọ́ kí ètè lọ mú fún
Ẹ máa dìde nísìnyí, ẹ máa gbé bike, ṣó ti yé yín? Ẹ máa lọ sí street yẹn, ẹ máa lọ gbọ́kadà.
Ẹ ṣe gan ni dókítà, ẹ jẹ́ tètè lọ, ẹ ṣàbà máa wọ ọmọ yẹn jọ ẹ ní ṣorí burúkú.
Inú mi o, ẹ̀yìn mi o.
Fúnkẹ́.
Bike man, I'm going to Bamijoko Street to go and get medicine. How much?
Àánú ajé o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, mo máa bẹ̀ yín ayé o.
Àní kí tó continue, I hope all of you guys are feeling me. Tí n bá tẹ̀lé àmọ̀ràn mi ò bá ti kúrò láàrin àwọn living things. Bọ̀bọ̀ tó dán òun jọ́ sí la máa rí òun wò bí season film. Ebi apple ló pa lọ́ba fún life on tó ń lo three sim. Mo ní pàdé kan ládùúgbò wa tí kò fi wá rántí Túnjí.
Ẹ jọ̀ọ́, mo need àwọn oògùn yìí. Ẹ jọ̀ọ́, ṣe lọ́sípítù ni? Àwọn menstrual pain, all those days pain.
Àwọn nǹkan tẹ́ request fún yìí, a ṣe máa order fún yín.
Ọ.
Because owó wọn cost díẹ̀.
Èlò owó wà nílẹ̀?
Ó máa ná yín tó ₦15,000.
Ó kéré, bí àwọn fún yín like 25. Kẹ́kọ̀ọ́ bá mi get àwọn oògùn yẹn. Ṣe gbọ́, màá dẹ̀ tó àwọn patronize yín. Ṣe ti gbọ́? Ìyẹn má worry. Okay.
A máa bá yín get ẹ̀.
Okay, má.
Ọmọ, kí lorúkọ ẹ?
Àjọkẹ́.
Àjọkẹ́, ah, that is good name.
Doctor, tó bá ti fún yín ní owó yẹn, ẹ make sure pé kówó yẹn kó wọnú àkáǹtì mi.
Yeah? Yeah. Àjọkẹ́, kí ni reason tó fẹ́ gbá uncle ẹ̀? Ẹ́ uncle ẹ tèmi wò yìí, wọ́n like ẹ̀ náà. Wọ́n wá fẹ́ gbá wọn, kí ló dé? Ẹ́ màá make sure pé gbogbo owó yẹn máa dá padà fún un. Tó bá ti dé ìsìn, màá make sure pé owó yẹn ó wọnú àkáǹtì kọ́pọ̀.
Many days some of them show me pepper o. Dem go do you bad, wá sún.